Mo ti ṣe tán.
Ó dára bẹ́ẹ̀. Now, in one, two, three, go. Orí mi.
Èjìká, orúnkún, ẹsẹ̀, orí mi, èjìká, orúnkún, ẹsẹ̀, orí mi, èjìká, orúnkún, ẹsẹ̀, tìrẹ ni Olúwa pátápátá.
Ẹ pàtẹ́wọ́ fúnra yín kẹ́ ẹ. Àá. Ẹ mà ti ń gbọ́ Yorùbá bọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́. Lẹ́ẹ̀kan sí, we are going to sing that song again and I will join you guys and we see how it goes. Are you guys ready?
Yes.
In one, two, three, go. Orí mi, orúnkún, orí mi, orúnkún, orí mi, orúnkún, tìrẹ ni Olúwa.
èjìká, ẹsẹ̀, èjìká, ẹsẹ̀, èjìká, ẹsẹ̀, Pátápátá.
Ah, clap for yourself. That is beautiful. You guys did very, very, very well this time. I'm proud of you. I love you. Until next time, we say Ó dàbọ̀.
Ó dàbọ̀.